Ẹ̀rí tí a bá ní alárè ó jọ àgbà, nǹkan ó gbé nǹkan hanu. Àwọn presenter lọ padà, àwọn sọ di alárè ọjà àgbà o, alárè kì í jẹ àgbà. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe làwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò ni wọ́n ń sì sọ. Alárè ó jọ àgbà. Bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn, gbajúgbajà babaláwo, ní ka àwọn ọ̀rọ̀ náà lékìkà rẹ̀. Ó ní tí a bá ní alárè ó jọ àgbà, àgékúrú rẹ̀ wọ́n ti yọ fáwẹ̀lì ọ̀rọ̀ kan kò nù ẹ̀. Wọ́n á ní alárè ọjà àgbà, alárè ó jọ àgbà. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa farabalẹ̀ gbọ́. Lọ́yà alárè ọjà àgbà, wọ́n máa wí yọ jẹ àgbà. Ìlú kan bẹ, ìlú àgbà, wọ́n máa ró àgbà nílédìí ògbóni gbègbègbè gbẹngbẹng gbègbègbè. Igi ńlá ni wọ́n fi lù ú.